Ẹ kú ọjọ́ méjì mẹ́ta bí àti kíra ẹni. A tún dé lónìí lórí ètò wa bó ti ṣe ń lọ láàrin ìlú wa tí a pè ní Niger area. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú kí a tún rí orí ọ̀fẹ́ pé a wá sí orí ètò. Fún ẹ̀yin tẹ́ ti ń wò wá lóòrèkóòrè, a dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe ń like, ẹ tẹ́ ń share, ẹ tẹ́ ń subscribe, torí ìyẹn ni a fi mọ̀ wípé nítòótọ́ ẹ̀ ń rí wa wò. Torí iye ẹ̀yin tẹ́ ń wò wá à ń rí, iye ẹ̀yin tẹ́ ń share à ń wò ó, iye ẹ̀yin tẹ́ ń like ẹ̀ àti ẹ̀yin tẹ́ subscribe. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ tèmi ní Pásítọ̀ Michael Ọlálẹ́yìn Rótìmí, tí gbogbo èèyàn mọ̀ ní ọmọ bàbá wòlíì tó ṣẹ̀ṣẹ̀ gba Jésù, òpè tá a fi ń dààmú ọlọ́gbọ́n, ohun aláìlágbára tá a fi ń dààmú alágbára. Bẹ́ẹ̀ ni a pè wá, bẹ́ẹ̀ ni Olúwa ló pè wá bẹ́ẹ̀. Adé sórí ètò lónìí o, a dẹ̀ ní nǹkan sọ pàtó lórí ọ̀rọ̀ àwa ọmọ Oòduà, torí pé bá a bá ti fẹ́ kí nǹkan ó rí tí ò báyìí tí ì rí bẹ́ẹ̀, a ní mẹ́nu kúrò. Yorùbá sì ní iṣu atẹnumọ́ràn yìí jóná o, ìyẹn ni tí ó bá bójútó fúnra rẹ̀. Eléyìí là ń ṣe lọ́wọ́ báyìí lórí ètò lónìí. Ẹ kú mọ̀ pé à ń ṣe àlejò mọ́ bàbá táwọn náà ní orúkọ rere lágbègbè, ládùúgbò, láàrin ìlú, tá a jọ ń ṣètò, tá a máa ń pẹ̀kẹ́lu àwọn ọ̀rọ̀ kan àbí òmíì lórí ọ̀rọ̀ tí ń lọ ní gbogbo àyè. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi ní màá kọ́kọ́ fẹ́ pé kí àwọn náà kí wọ́n kí ara lé.
Tó, orúkọ mi ni Abdulwaheed Ọ̀kánláwọ̀n, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Mo fi àkókò yìí kí gbogbo ọmọ ilẹ̀ Oòduà pé a kú ojúmọ́ o, àdúrà gbogbo wa yóò gbà o.
Àmín o bàbá. Ẹ ṣé bàbá wa, a sì pín káàbọ̀ lákọ̀tún sórí ètò. Táwọn apẹ́ kì í ṣàlejò lórí ètò yìí, ẹ̀yin náà ni a jọ ń ṣe é. Tó bá sì ti ń wáyé báyìí, ohun tó yẹ kí á pẹ̀kẹ́lù la máa sọ. Lónìí, a fẹ́ sọ wípé ó tó gẹ́. Ó dàbí pé ẹlòmíì ló pé ìtàn wí tẹ́lẹ̀ náà ni ó tó gẹ́. Ẹ ó tó gẹ́ náà ni bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, ẹja tún yí ọwọ́ ẹ̀ padà. Òní Yorùbá ọ̀sọ̀kan, ọ̀la Yorùbá ọ̀sọ̀kan, ẹja tún tẹ búrẹ́kì díẹ̀ fún yẹn bí àṣà àwọn onímọ́tò. Ẹja gbẹ́sẹ̀ lé búrẹ́kì díẹ̀ fún, ẹja mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ ìní kò dáa, tọ̀hún kò, ẹja àti ẹ kóníkùlùkù tó fẹ́ ṣe kó kọjú sí i nínú ọmọ Yorùbá. Wọ́n á fẹ́ bàbá lónìí nínú òye tọ́lọ́run fún yín, ẹ̀yin náà ẹ tàn mọ́lẹ̀ sí fáwọn èèyàn pé gbogbo wa náà ló ní kùdìẹ̀kudiẹ, ká kọjú sí ní tá à ń ṣe gangan, ká mẹ́nu kúrò lórí pé Yorùbá òun ṣe kan náà, ìgbà kan náà ni ó bẹ̀rẹ̀. Ẹ̀yin tún ní òye ju ti àwa lọ tẹ́ ẹ fi bá àwọn aráalé, pàápàá mo Oòduà sọ pé èní kò dáa, ọ̀la kò dáa yẹn, ká mẹ́nu kúrò ń bẹ̀. Gẹ́gẹ́ bí mo ti wí, ẹ̀yin náà ẹ bá a pẹ̀kẹ́lú o.
Ẹ ṣé olóòtú, Ọlọ́run ibà yóò wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ àwa Yorùbá, kọ́lọ́ Olódùmarè kó wà pẹ̀lú wa, kó dúró tì wá.
Ń bá mi o.
Torí wípé nípa pé ká máa bá wa ra pé lágbájá ò dáa, èyí ò sunwọ̀n, kíní kan ò ṣe, ọ̀yà àti kú òǹbẹ̀. Tá a bá ní kọjá pé ìlà máa tẹ̀ bàtì, tí nǹkan ìwọlé máa láàánú mọ́ o. Báwa ṣe ń pariwo lẹ̀ Yorùbá, tá à ń pariwo pé ẹnìkan ọ̀dà, kíní kan ò sunwọ̀n, ṣé kò sílẹ̀ Haúsá ni? Ṣé kò sílẹ̀ Yíbò?
Àbí?
Ńbẹ́ńbẹ́, ṣùgbọ́n àwọn pààyàn tì, wọ́n pààyàn tì, tí wọ́n fẹ́ ṣe ní wọ́n mójútó. Ẹjá wa náà pa ilé tí ẹja ń tá a fẹ́ ṣe ní ẹja mójútó, ká lè bá bọ́nú wàhálà. Fún àpẹẹrẹ, àwọn ẹranko méjì kan wọ́n ń jà, àwọn méjì ń bára wọn jà, ọ̀kan ẹ̀kẹta dúró, ó ń wò wọ́n bí wọ́n ṣe ń jà. Ìtọ́ wá dúró tí wọ́n bá ṣe ń jà yẹn, kìnìún wà ń sáré bọ̀, Ṣẹ̀ṣẹ̀ máa rú ẹranko tí kìnìún sí.
Jẹran jẹgun.
Ní wà ń sáré bọ̀ kìtìkìtì kìtìkìtì. Àwọn tí ń jà wọn ò rí ti sáré bọ̀. Èyí tí ń wòran ọwọ́ àwò pé kìnìún tí ń bọ̀ yìí ẹran burúkú mọ̀ ni. Apayínjẹ mọ̀ nìyí. Ìyẹn bá gbéra ọ̀họ̀. Àwọn méjì tí wọ́n jókòó tí wọ́n ń jà lọ́wọ́ wọn ò rí o. Tí kàn wọ́n la bó ṣe kàn wọ́n lábá tí wọ́n rí báyìí, ẹ́ wèrè lóde apààyàn lóde yìí gbùrù tí wọ́n túká báyìí ọkàn rà kan múnú wọn ni.
Ọwọ́ bá.
Ìkan rẹ̀ lọ. Now àwọn méjì tí wọ́n ń jà nǹkan kan wọ́n ń jà sí. Nígbà ọwọ́ ti tẹ̀ka ní ìtọ́pà kan ìkó òkú nísìnyí kí ló kù fún mọ́. So yóò wá padà lọ máa ronú. Ìrònú sì rí nítorí ẹsẹ̀ yẹn ronú lé lórí ó ti lọ.
Ó ti kọjá.
So nídìí èyí mo fi yí ìpè wá sí àkíyèsí àwọn ọmọ Yorùbá lé Oòduà. Ẹ jẹ́ á kúrò níbi pé lágbádá ọ̀dà tàmọ̀dé òṣùwọ̀n kíní kan ò sí. Ẹ jẹ́ ká gbára wa mú, ká gbégbèsè.
Kájọ kan náà.
Kájọ kan náà, ká gbégbèsè ọ̀nà tá a bá gbà bọ́ ìyẹn nu. Ẹ̀kejì, ẹ má jẹ́ àsùn o. Ẹ rí i pé wọ́n ní bí pánsá, wọ́n ní bí bólé bá sùn tí ò fura, Olè oko.
Olè oko.
Tí olè bá káyàn mójú oorun, ó ti parí fún Ṣùgbọ́n tí ó bá káyàn mójú oorun, tí wọ́n bá jọ fèsì ara wọn, nǹkan kan ó ṣẹlẹ̀.
Ó ti mú. Wọ́n jọ.
Nítorí náà àwa ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á gbáradì o. Ẹ jẹ́ á gbáradì o. Gbogbo oríṣi ọ̀nà téèyàn lè gbà láyé tá a fi gbáradì ó wà nílẹ̀. Sùtìyẹ báyìí, oògùn ìbílẹ̀ ń bẹ. Kódà Kùránì ní oògùn nú, Báíbù ní. Sùtìyẹ gbogbo èèyàn ní ẹ jẹ́ á gbáradì dìlé, ká gbáradì lẹ̀.
Ká má tura lẹ̀.
Ká má tura lẹ̀ kí nǹkan má bá wa lójijì. Torí ní ti ń bẹ ńlẹ̀ yìí, ní ti ń bẹ ńlẹ̀ yìí, ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ àsùn o. Ẹ wo tí ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀ dáńdájẹta lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀ ń bá wọn. Ṣé ipá wọn yẹn nísìn, wọ́n ti mí ní ẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti mí ní ẹ̀ gan o.
Bẹ́ẹ̀ ni.
Tó kí ni àwa náà wá fẹ́, kí la fẹ́ gbé, kí ni ìgbésẹ̀ tí a náà tá ń gbé? Gbogbo ìgbésẹ̀ tí àwa ju pé lágbájá ọ̀dà, kìnìún kan ò sùn, yìí ò sùn, ẹ jẹ́ àgbójú kò ń bẹ́ẹ̀, yá ló gbé ìgbésẹ̀. Ìyẹn ẹ̀kejì. Ẹ̀kẹta, ṣẹ̀wárẹ̀ ẹ̀yin àgbààgbà wa náà tẹ́ ń bẹ́ ń lù ú. Ẹ̀yin aṣíwájú ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ẹ̀yin gangan náà ni wàhálà ń bẹ láàrin ara yín. Èdè yín ò yédè. Èdè wọn ò yédè o. Kò sí nǹkan mìíràn ní wípé èmi mo lágbára jù, èmi mo ní kinní kan jù. Gbogbo agbára tẹ̀ sí náà ní ìsìn náà, ilẹ̀ Yorùbá náà lẹ ti mú ẹ bí ìgbà tẹ àwa náà lẹ fi lágbára ọ̀hún.
Lò lórí àwọn tí ń fìyà jẹ wá gan.
lórí àwọn tí ń fìyà jẹ wá. Àwa ẹ̀ náà lẹ fìyà jẹ tẹ́ ń lò lórí wa. Sọ wa yẹ orí bẹ́ẹ̀.
Kò yẹ orí bẹ́ẹ̀ o.
Kò yẹ orí bẹ́ẹ̀. Kò yẹ orí bẹ́ẹ̀. Ní ìsìn báyìí, ní títí ẹ̀ ń gba ẹ̀mí lẹ́wù lọ́wọ́lọ́wọ́ báyìí pé kílẹ̀ Yorùbá ó tètè gbégbèsè before 22, before 23. 23 tí ń bọ̀ yìí. Ẹ dákun àwa Yorùbá, ẹ já ronú o. Ẹ já ronú o. Ẹ já ronú, ẹ já jókòó ká bára wa sọ̀rọ̀, ká finú konú, ká forí korí. Kọ́lọ́ bá kó ṣàánú wa o. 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 Ká má kó alẹ́ rú. Ẹ má jẹ́ àfẹ́ àyè lẹ́ẹ̀kan kó alẹ́ rú. Torí tí ń bọ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ já síwájú wa, tẹ́ ń bẹ lókè, tẹ́ ń bá àwọn ará tòkè ṣe. Ẹ̀yin náà ẹ̀sùn ẹ jókòó, ẹ wulẹ̀, ẹ ronú, ẹ wo, ẹ má wo towó nìkan tẹ́ ń rí. Ẹ wo kí ni ń ṣẹlẹ̀, kí ni ń lọ, báwo la ṣe ń lò ìjọba yìí, báwo ni ìjọba yìí ṣe ń lọ. Ẹ wo gbogbo ìjọba, ìjókòó ìjọba yìí tí ẹ wò ó látòkè délẹ̀, ẹ wò ó, ṣé bó ṣe yóò rí lórí hùn.
Àbí.
Tẹ́ bá mọ̀ pé kọ́ yẹ, tẹ́ bá mọ̀ pé kọ́ yẹ kó rí bẹ́ẹ̀, ẹ gbé ìgbésẹ̀ ọ̀nà wo bó ló ṣe yẹ kó rí, ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà, àwọn olóyè kẹ́ ẹ pè lọ́tún, àwọn olóyè kẹ́ ẹ pè lósì. Nígbà bá pẹ́ kíní péjì pẹ́ kẹta kẹta, gbogbo wọn pátápátá ẹ papọ̀ tẹ́ ẹ ṣèpàdé, gbogbo kálukú ló dìde. Ẹ já dìde, ẹ já gbára lẹ́nu ìyá, ẹ má jẹ́ yẹ ọ̀jẹ̀ wà, ẹ ṣàánú mẹ̀kúnnù, ọlọ́mọ ẹ̀yọ́ wà pẹ̀lú wa o.
Bàbá mi, ẹ ṣé bàbá, Ọlọ́run nípa làákàyè yín o, Ọlọ́run máa fi kún sí i ní o.
Àmín Ọlọ́run.
Ẹ bí tí ẹ sọ yèmí gan tún fẹ́ wò bóyá kí bá wọn tí ń gbóhùnsáfẹ́fẹ́ bíi tèmi gan sọ̀rọ̀, pàápàá àwọn aládàáni táwọn bá pàdé ní social media. Àbọ̀ èmi náà fẹ́ rọ̀ yín ni o, ẹ já máa sọ̀rọ̀ lórí ìṣọ̀kan, ẹ má jẹ́ á sọ̀rọ̀ lórí pé Yorùbá ó kọni lóminú, ọ̀rọ̀ Yorùbá ó gba ìrònú, Yorùbá ronú. Bẹ́ẹ̀ ni ẹ já máa sọ síbi tó dáa pé ká máa pa á lárọ̀wà fúnra wa lórí àǹfààní tá a níbẹ̀ ṣe ń wò wá yìí. Àwọn tó tiẹ̀ tún nífọ̀n lè kánná láti ṣerú ètò báyìí jù mí lọ, wọ́n pọ̀ dáadáa. Ṣùgbọ́n tá à ń gbọ́ ni wípé tán máa ń sábà sọ ni wípé Ọ̀rọ̀ Yorùbá ó ṣòro, ó lé Yorùbá ronú. Ẹjá máa pera wa sí ṣọ̀kan, ká máa fọhùn ìṣọ̀kan síra wa.
Bẹ́ẹ̀ni o.
Gẹ́gẹ́ bí a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́, ẹ má jẹ́ lọ àǹfààní láti máa tún máa bomi tútù sọ́kàn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí bàbá wa ti ṣàlàyé yẹn, àwọn bàbá wa tí ń bàjọba ṣe lókè, ẹ jẹ́ á rántí àwọn ọmọ wa o tá a fi ilẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni o.
Yorùbá bọ̀ wọ́n ní iná kú forúbojú, ìran wa ẹ̀kọ́ ni ó gbẹ̀yìn lẹ̀ Yorùbá yìí o.
Rọ́pò.
So gbogbo eléyìí tá a bá mọ̀ tá a bá fẹ́ fọwọ́ sí pa fẹ́ máa ṣe, ẹ jẹ́ á rántí pa àfàwọn ọmọ ńlẹ̀ o. Kò sọ́mọ pé ó kó wọn lọ ìlú èbó, ìlú bàbá wọn kọ́ o, wọ́n kàn parẹ́ síbẹ̀ náà ni o. Ṣùgbọ́n ilé bàbá tiẹ̀ kó má da horo àbí kó dilẹ̀ ńlẹ̀ ní tá à ń wí. Èyí tí bàbá wa ti sọ, inú wa dùn o, torí pé a fẹ́ dá yín lágara púpọ̀ torí ètò míì tá a tún fẹ́ ṣe. Lónìí báyìí, ẹ ti rí wa wò, ó lè jẹ́ àárọ̀ lẹ́ ń wò wá báyìí, nílùú mi ó lè jọ́ sàn, kódà ó lè jálẹ̀. Ṣùgbọ́n tá à ń fẹ́ rí ni wípé a fẹ́ mọ̀ pé ń wò wá, ẹ subscribe. Ètò wa tó bá ń jáde yóò máa tẹ̀ yín lọ́wọ́ lóòrèkóòrè, bẹ́ẹ̀ tí ẹ̀ wá yóò wá sórí ojúwòran yín lórí ẹ̀rọ yín tẹ̀ fi ń gbọ́ wa tàbí tẹ̀ fi ń rí wa. Àwọn bàbá tó sì náà láti jọ ẹ àjọ máa rí àpẹ fúnra wa, àjọ máa wá náà ni, torí èmi ti gbá wọn mú báyìí, mi ìjù wọn lẹ̀ mọ́. Ayò ẹ bá sì ti ń rí, a máa wo kọ́mẹ̀ǹtì yín lórí tá à ń sọ. Bó ti yẹ pé program kì í ṣe láì bí àwọn ilé ìbò ṣe máa ń sọ síbẹ̀ náà, ẹ jẹ́ ká rí wípé àwa náà ń dá sí tá à ń wí, àwa náà ó jókòó àmọ́ kàńtẹ̀ ń wí, àwa náà ó fi ṣe àtúnṣe tó wá gbókù díẹ̀ ká torí tá à ń sọ, torí ó ṣeé ṣe àìgbọ́n tán.
Bẹ́ẹ̀ni o.
Àbẹ́yìn náà fẹ́ dá sí pé ẹ fẹ́ fi kún tá à ń sọ láti sọ láti tún dúró kí n tá à ń sọ lẹ́yìn tí bàbá wa ń sọ àbí táwa náà ń sọ ń bí. Torí náà ẹ má gbàgbé, ẹ subscribe. Golden Media lẹ ti ń wò wá, Golden Choice Media on YouTube. Ẹ lè rí wa náà lórí Facebook, ṣùgbọ́n Golden Choice Media ní our YouTube channel. Ẹ máa subscribe, ẹ máa wò wá. Ọlọ́run náà fúnra ẹ̀ tó gbé wa kalẹ̀ tí ó ń lò wá fún yín kò ní sọ wá dà ló pàtì.
Àmín o.
Ẹ̀yin náà ẹ mọ rówó fi rà á.
Àmín o.
Gbogbo tẹ́ fi dátà tẹ́ fi wò wá kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín.
Torí náà a ṣe ń dágbére lórí ètò yìí, bàbá ẹ dágbére ẹ tọ̀.
Tó ẹ, mo dúpẹ́ fún gbogbo àwọn tí ń wò wá, tí ń gbọ́ wa. Ojú yín tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o.
Àmín o.
Gbogbo tá a sì ń sọ iná, Olódùmarè bàkẹ́ yóò dùn tí a yọba ní gbèsè ibi tó dáa o.
Àmín o.
O mo kí gbogbo ilé o. Orúkọ mi ní Abdulwaheed Ọ̀kánláwọ̀n.
Ẹ bó lè fẹ́ kọ̀rẹ́ tí ẹ fàlájì sí i.
Tó Ọlọ́run yóò ṣàánú wa.
Àbí òwúrò ẹ bó ṣe rí nìyẹn lórí ètò yìí lónìí. Ẹ tún máa rí wa wò tó sì pọ̀ o tẹ́ ẹ máa wò, ṣùgbọ́n tá a fẹ́ ni pé kẹ́ subscribe, kẹ́yìn náà kẹ́ share ẹ̀ fáwọn tí ò rí gbọ́ láàkó yìí. Ẹ ṣe àdúpẹ́ lálẹ́fẹ́ yìí náà.